Akúdédé àsìkò yìí nílé lóko lẹ́yìn odi ní gbogbo ibi tí afẹ́fẹ́ ojú tó lé tìbí tí fẹ́ dé ní àkókò tí ẹ̀yin wò fọ́nrán yìí. Gẹ́gẹ́ bí ìṣe tiwa, kí n pé ẹ ṣé tí ẹ̀ ń bá wa like, tẹ́ ẹ̀ ń comment, tẹ́ ẹ̀ ń subscribe sórí àwọn channel wa, tẹ́ tí wọ́n ń bá wa share àwọn videos wa, ẹ mà ṣe o. Bẹ́ẹ̀ sì láti wà lọ́dọ̀ ìyá wa ní ìyá wa Senior Prophetess Deborah Ọláníyan, ìyá wòlíì tí wọ́n ní ìpè, tí wọ́n á fi ìpè wọn tú àwọn òǹdè sílẹ̀. Bẹ́ẹ̀ ni èmi ọmọ yín náà ni àbúrò yín, last born ilé yín, Adéwálé Wahab náà tún ni. Ẹ fi kalẹ̀ towó tọmọ tàìkú tí ṣe baálé ọ̀rọ̀ kí ẹ máa bá wa ká lọ. Ẹ ká sọ, ìyá wa.
Ẹ káàsán sá o.
Ẹ jọ̀ọ́, síwájú ohunkóhun, ẹ bá wa fi àdúrà darí ní ráńpẹ́.
Alágbára lè Jacob, agbẹ́yìnga yìí lógo àṣeyín lọ́ba àwọn ọba, gba ọpẹ́ wa. Ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́faratì bí òkè, ẹ̀mí mímọ́ gba ìyẹn wa. Àdúpẹ́ fún oṣù kẹta ọdún, oṣù karùn-ún ọdún yìí. Agbẹ́yìnga fún àánú àti orí ọ̀fẹ́ tí àwa rí gbà lọ́dọ̀ yín. Jehovah, gba ọpẹ́ wa. Àwa pàbùrù tiẹ̀ lábẹ́ àpótí tì sẹ́yìn. A sọ pé ọmọ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó yẹ dáríjì wá. Áńgẹ́lì tó rìn nínú oṣù, jẹ́ ká rí àánú ìdáríjì gbà lórúkọ Jésù. Ọlọ́run kó yà wá sí mímọ́. Ẹni tó nípa àti gbogbo agbára, sọ̀kalẹ̀ kó yà gbègbè yìí sí mímọ́. Ọwọ́ agbára tí ń jẹ́ Jehovah káàkiri gbogbo orílẹ̀-èdè yìí, ìmísí àti ìfọ̀kànbalẹ̀ lórúkọ Jésù, ó yẹ sọ̀kalẹ̀. Ìtura làwa ń béèrè fún ní orílẹ̀-èdè yìí lórúkọ Jésù. Jẹ́ kí ara kó tù wá, fàánú gbọ́ tiwa, dárí gbogbo àṣedédé wa jì wá o. Ó ní bàbá Jésù nínú ọgbà àjàrà, eyín sì ń ka àwọn ọmọ àwọn olórí wa ti dá ẹ̀ṣẹ̀. Àwa pa burúkú lábẹ́ àpótí tì sẹ́yìn. A sọ pé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ó yẹ dáríjì. Ó ní tẹ́nikẹ́ni bá ní òun kò dẹ́ṣẹ̀, ó ní àwa ń tanra wa jẹ ní, nítorí pé òtítọ́ kan kò sí nínú wa. Alágbára lé Jacob, gbogbo wa ní ìran ẹlẹ́ṣẹ̀. Olúwa, dáríjì wá, pa wá mọ́ bí ẹyin ojú rẹ o, fàánú gbọ́ tiwa. Adúpẹ́ torí pé ẹ ti gbọ́, adúpẹ́ torí pé ẹ ti gbà. Ògo ni fún orúkọ yín, Jésù Kristi, Olúwa àti olùdáǹdè wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣé, ìyá wa. Fún àǹfààní àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń bá yín pàdé nígbà àkọ́kọ́, ẹ bá wa ṣe àpèjúwe ara yín ráńpẹ́ mà.
Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyan láti ìlú Ìkòròdú, ní ìlú Lájọ, Ọ̀fìn Road, Lájọ Ṣàìṣà.
Ẹ ṣé, ìyá wa.
Yes, sir.
Ìyá wa, ohun àkọ́kọ́ tèmi àti ẹ̀ fẹ́ kí ẹ bá wa fẹ̀mí darí lé lórí ni pé nínú oṣù tá a wà yìí, gẹ́gẹ́ bí a ti mọ̀ tẹ́lẹ̀ pé bàbá wa ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn lórílẹ̀‐èdè yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n máa jókòó sórí àga ààrẹ nínú oṣù tá a wà yìí. Àmọ́ síwájú àkókò yìí, àwọn kan ti ń sọ títí di àkókò yìí gan, àwọn kan ń sọ pé kò lè rí bẹ́ẹ̀, pé bàbá ò lè jókòó, wọn ò lè, bàbá ò lè darí wa. Ǹjẹ́ ó ní ohun tó Olúwa sọ fún yín nípa ọ̀rọ̀ yìí, ìyá wa?
Lórúkọ Jésù, àdúrà wa gbogbo wa máa gbà, ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀ lórúkọ Jésù. Àní ṣe lásán. We are not a politician, but a jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run. So nínú ayé kan náà tá a dẹ̀ wà yìí, ìran wòlíì gbọ́dọ̀ ríran lórí orílẹ̀-èdè ẹ̀ àti káàkiri gbogbo àgbáyé, nítorí pé Ọlọ́run ló mí sí gbogbo wa. Ẹ mọ̀ pé nínú afárá mi tí mo ṣe lọ, Olúwa ní bàbá yẹn máa wọlé. So èyí tí mo tún ṣe last nígbà yẹn náà ló ń ṣàìsàn, Olúwa ló máa dìde, torí pé ìdájọ́ kò sí lọ́wọ́ ẹnikẹ́ni, ìdájọ́ ń bẹ pẹ̀lú Ọlọ́run. Ó ní ta ló ní àwa kò dẹ́ṣẹ̀? Ó ní à ń tanra wa jẹ ni. Definitely, gbogbo wa ní ìran ẹlẹ́ṣẹ̀. So ẹni tó bá ti rí Kristi nìkan lórí ojú rere àti àánú ìdáríjì gbà. N tí èmi sọ nínú afárá mi tí ọ̀run dẹ̀ bá mi sọ kẹ́yìn náà ni pé Olúwa sọ fún pé bàbá yẹn máa wọlé. Nígbà tó ní àìsàn yẹn ti ń ṣe kí ní ọkọ̀ ní ó máa, Ọlọ́run sọ pé ó máa dìde, ó máa wọlé o, ó máa wọlé, ó máa wọlé, ó máa wọlé.
Eléyìí tó túmọ̀ sí pé bàbá máa jókòó.
We are not God. Ó ti wọlé, ó máa jókòó, ó máa jókòó. A kì í ṣe Ọlọ́run, because mo sọ nínú afárá mi tó lọ pé èèyàn lè, Olúwa lè sọ fún yẹn pé lágbájá ò ní kíní yóò ní ṣeéṣe. Bí ẹni yẹn bá mọ ìgbésẹ̀ àti àánú ìdáríjì tó bá rí gbà lọ́dọ̀ Ọlọ́run, á tún sọ fún pé á ṣe é ṣe, nítorí pé òun ni Ọlọ́run. So we are not God. Ń tẹ̀mí kàn rí mbẹ̀ ni pé bàbá yẹn máa wọlé, kúnkúnkúnkún máa pọ̀, ṣùgbọ́n mo rí pé àwọn tó kó sẹ́yìn náà, wọ́n máa padà tún fẹ́ máa dọwọ́rú nígbà tó bá tó àwọn àkókò kan, torí pé òun ni Ọlọ́run. Ó máa wọlé ṣá.
We are not God. Ẹ jẹ́ kí a fi arúgbó ọjọ́ lẹ̀ kó ṣiṣẹ́.
Délé tó túmọ̀ sí pé Bàbá máa jókòó sórí àga yẹn gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè yìí, àmọ́ àwọn tí wọ́n kó sẹ́yìn, ẹ bá wa sọ̀rọ̀ nípa yẹn dáadáa kó lè yé wa tó.
Ẹ mọ̀ pé ọmọ ẹ̀yìn Jésù náà ló ṣekú pa Jésù. Ẹ so Mósè Orímọládé, ọmọ tí wọn là ṣe kábíyèsí, wọn ní tí ọmọ ò bá bá ìtàn á bá rọ̀bá. Ẹ yes, a gbọ́ nínú ìwé náà, a gbọ́ nínú ìtàn tó ní pé àwọn ọmọlẹ́yìn. So kí bàbá yẹn, kì í ṣe pé ìpele yẹn gangan kọ́ ni mò ń lọ o, mo kàn yà níbẹ̀ ni. Ẹ wo àwọn tó kó sẹ́yìn máa tún padà fẹ́ dọwọ́rú, ṣùgbọ́n ó máa jókòó, ó máa jókòó.
Ẹ ṣé ìyá wa, ẹ ṣé, ẹ ṣé ìyá wa. Ohun èkejì tèmi àtẹ̀fẹ́ kẹ́ tí bá wa sọ̀rọ̀ lé lórí ni pé ọ̀pọ̀ èèyàn kàn ń gbé ilé ayé ni a ò mọra wa, a kàn mọ̀ pé orúkọ wa nìkan la mọ̀, a mọ̀ irú ẹ̀dá tí a jẹ́. Èyí ló mú kémi máa tí màá fẹ́ kẹ́ bá wa sọ fún àwọn ará ilé, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé inú oṣù May náà la wà yìí. Irú àwọn ẹ̀dá wo gan làwọn ọmọ May?
Àwọn ọmọ May jẹ́ àkàndá ènìyàn. Wọ́n jẹ́ àkàndá èèyàn ni àwọn ọmọ May. Ní tí ọmọ May nílò ni pé tí wọn bá kíyèsára, wọ́n á máa bínú lódìlódì, ṣùgbọ́n nípa ìbínú yẹn á máa dín ìrìn àjò wọn kù. Ọmọ May ní obìnrin gbọ́dọ̀ gbàdúrà fún ibùjókòó. Yes, ọmọ May ní ọkùnrin, ó gbọ́dọ̀ kún fún àdúrà dáadáa, ọwọ́ wọn á máa jí sówó. Ṣùgbọ́n n tí mo kàn rí ńbẹ̀ ni pé mi ò wádìí ẹ o, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bí a ti ń sọ̀rọ̀ ìlọ̀run mú mi kọjá lọ. Ẹ gbọ́, lọ́run tún ọ̀rọ̀ yẹn fún mi. Ọmọ mi gbọ́dọ̀ gbàdúrà fún ibùjókòó kó má bàa rí ìjákulẹ̀.
Tó jẹ́ obìnrin.
Yes, wọ́n dẹ̀ gbọ́dọ̀ rẹra wọn sílẹ̀ nítorí pé ẹ̀mí ìgbéraga máa máa bá wọn rìn. Ọwọ́ wọn dẹ̀ máa ń jí sí owó gan. Wọ́n máa ń ní ọlá, wọ́n máa ń ní ọlà. Ọ̀nà àbáyọ wọn náà ni pé wọ́n gbọ́dọ̀ máa ṣe ìpèsè ní gbogbo ìgbà. Ọmọ mi like ẹ̀ṣọ́. N tí mi ò wádìí ẹ̀ rí bí ẹ lọ́wọ́lọ́wọ́ bí ọ̀run ṣe ń bá mi sọ̀rọ̀. Ọmọ mi like ẹ̀ṣọ́. Olúwa ní kí wọ́n kò sí bọ́n ṣe lè ṣe wọ́n bá wàásù fún wọn dọ̀la. Ẹ̀ṣọ́ yẹn gangan ni ìràwọ̀ fìtílà ògo títí wọn. Ọmọ mi jẹ́ ọwọ́ tí ọwọ́ wọn máa ń kún fún ọlá, wọ́n dẹ̀ máa ń kún fún ọrọ̀. Ṣùgbọ́n àwọn ọkùnrin wọn gbọ́dọ̀ gbàdúrà kó má bàa máa kí ìlàkàkà má bàa pọ̀ ju ọ̀rọ̀ lọ. Àdìtú tá a tún mí ìbéèrè ń pa ẹ̀rí, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ bí ọ̀run ti sọ fún mi yẹn ṣá.
Ẹ ṣé ìyá wa. Tá bá ní kẹ́ ká gbọ́ ohun tí ẹ wí dáadáa, ẹ ní ọ̀nà àbáyọ wọn náà ni kí lẹ tún pè ọ̀rọ̀ àbáyọ wọn? Ìpèsè.
Kó máa fúrúgbìn, kó máa ṣe
Kí gan là ń pè ní ká fún gbìn? Ẹ tún bá wa là á torí àwa tí a gbọ́ Yorùbá dáadáa.
Ìpèsè yẹn túmọ̀ sí pé nígbà míì kí wọ́n máa ra àgbàdo, kó máa ra funfun ní o, funfun. Wọ́n kàn máa fún beggars. Wọ́n lè wá àwọn tí ọ̀fun gbẹ, ẹ kó máa fún wọn ní omi mu, ẹ kó máa ṣe sàrà. Nípa ṣíṣe yẹn, ó máa gbé ìrìn àjò wọn, á tètè gbé ìrìn àjò wọn lọ́wọ́ sókè. Ṣé wàá sọ̀rọ̀ nípa àkàndá, à ń sọ̀rọ̀ nípa oṣù, à ń sọ̀rọ̀ nípa àkàndá, à ń sọ̀rọ̀ nípa ẹni tí Ọlọ́run dá. Oníkálukú pẹ̀lú ìgbésẹ̀ ń tó mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jáde síta lẹ́ni máa ṣe oríṣiríṣi. Òun ní pé wọn ò mọ nǹkan tó bá ìràwọ̀ wọn mu. So àmọ̀ràn mi fún gbogbo ẹ̀dá ni pé n tó bá bá ìràwọ̀ ènìyàn mu, wọ́n ní èèyàn ò lè fèrú kojọ kó má fèrú dà padà. So abẹ́ta n tó bá ìràwọ̀ àti àràmí ènìyàn mu, òun ni ò bá tọ̀sà. So iṣẹ́ àánú, à ń sọ̀rọ̀ nípa àánú, ẹ bóyá wọ́n ń wẹ ọṣẹ, wọ́n ń ṣe òróró, wọ́n ń ṣe, Ọlọ́run á máa rìn nínú ẹ̀.
Ẹ ṣé ìyá wa. Gẹ́gẹ́ bí ẹ ti sọ sí pé ènìyàn á dáa ká lo ohun tó bá ìràwọ̀ wa mu, àmọ́ púpọ̀ nínú wa náà la sì mọ irú ìràwọ̀ tá a gbé wáyé. Ǹjẹ́ tí èèyàn kan bá tiẹ̀ fẹ́ kàn sí yín pé kẹ́ bá wa wo irú ìràwọ̀ wọn àtàwọn nǹkan tó máa bá wọn níràwọ̀ mu àbí àwọn nǹkan mìíràn náà, báwo gan la ṣe lè kàn sí ìyá wa?
Ẹ bẹ́ẹ̀ ṣe lè kàn sí mi náà ní WhatsApp number mi ní 08026040244, 08026040244. Then second line mi ní 09061346865, 09061346865. Nọ́mbà mi nìyẹn. Ẹni tó bá fẹ́ kàn sí mi láti lè gbàdúrà lórí ìrìn àjò ẹ̀, àwọn kan tiẹ̀ wá wà, wọ́n ń retí ìwé ìgbélú, Wọ́n ń retí nǹkan kan. Nǹkan tí mo fẹ́ kàn fẹ́ kí gbogbo ènìyàn mú dání ní ìgbàgbọ́. So àdúrà wa máa gbà. So ẹni tó bá ní ìgbàgbọ́ kó pè mí. Ntòlúwa bá wá ti ní kéèyàn ṣe, fi ìgbàgbọ́ ṣe, kó dẹ̀ dúró lórí ẹ̀. Lórúkọ Jésù, àdúrà wa máa gbà. Àwọn kan dẹ̀ tún kàn sí mi lórí àìsàn inú ara, ẹni tó ní fibroid, tó bá ní, àjíǹde wà láàyè. Ẹlòmíì àìnígbàgbọ́ akọjá lọ sí hospital, lọ ṣe operation. Nínú nǹkan márùn-ún tó ti yọ ẹyọ kan kúrò, ṣó balance mọ́ ni? Kò balance mọ́. So wàá lo nǹkan, ó máa tọ́ dànù, wàá ya mọ́ gbẹ. Gbogbo àìsàn káìsàn yálà tó bá wà nínú ara, tó bá jẹ́ èyí tí mo lè ṣe, tó bá jẹ́ èyí tí mo ò lè ṣe, mo máa sọ fún yín pé no, ó yá, ẹ jẹ́ ẹ lọ gbégbá ẹ medical. Eléyìí spiritually ni. So medical mi náà wà tó jẹ́ pé o gbúdọ̀ kọ́kọ́ face spiritually. Tó o bá ṣẹ́ ogun, tó o jagun, tó o ṣẹ́gun, olóòlù lọ medical. Ọlọ́run má yẹ kí nǹkan kan kúrò lára wa. Lórúkọ Jésù, àní ṣe lásán. Ẹ àwọn kan náà tún máa ń béèrè fún ìwé ìgbélú, pé nọ́mbà mi. Lórúkọ Jésù, àjíǹde máa gba gbogbo ògo. Ẹni tó rí disappointment, ẹni tó ń wá ìrìn àjò kan, tó fẹ́ travel out, pé ntọ́lọ́run bá ti ní pé kó o ṣe, fìgbàgbọ́ ṣe. Ìgbàgbọ́ la fi ń rí gbà lọ́wọ́ Ọlọ́run. Àwa náà fìgbàgbọ́ ṣe ni. Gbọ́ wá gbọ́ kinní kan tí mo fẹ́ kó dé èmi àti ẹ lójú ni pé Ọlọ́run kì í bá yàn dá májẹ̀mú kó má mú ṣẹ. Bó bá jẹ́ èèyàn ló bẹ́ẹ̀ dẹ́jẹ́, ó ṣeéṣe kó fail, ṣùgbọ́n Ọlọ́run kì í fail májẹ̀mú. Kìkìdá pé kémi àti ẹ má yẹ ẹsẹ̀ kúrò nínú ìlànà Ọlọ́run. Bó bá jẹ́ ṣọ́ọ̀ṣì ló fẹ́ lọ, lọ kó o sìn, kó o sì pé. Bó bá jẹ́ mọ́ṣáláṣí ló fẹ́ lọ, lọ kó o sìn, bá Ọlọ́run sìn, jọ́sìn, képe Ọlọ́run, yán sàká, fúrúgbìn, àdúrà ẹ máa gbà.
Ẹ ṣé ìyá.
Arọ etí odò Báísádà, ó ní ọdún tó ti wà níbẹ̀, ẹ má gbàgbé. Ó lo àìpàìmọye ọ̀pọ̀lọpọ̀ ọdún, ó sì rí àánú gbà. Tó o bá nígbàgbọ́ pẹ̀lú wòlíì tiẹ̀, dandan ni àánú máa ta ayé rẹ ṣẹlẹ̀. Ohun tí mo fẹ́ sọ nìyẹn sà.
Ẹ ṣé ìyá wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa dágbére fáwọn ará ilé, kẹ́ tó bá wa fi àdúrà, kẹ́ bá wa fi kú gbẹ̀ nílẹ̀ mà.
Orúkọ Jésù, àpáta ayérayé, à ń lọ nípa àṣẹ yín, Jehovah máa bá wa lọ káàkiri gbogbo àgbáyé tí wọ́n ń gbọ́ ohùn yìí, tí wọ́n sì gbọ́ ohùn Ọlọ́run gbọ́. Alágbára lé Jacob, ó yẹ mí sí ẹnì kọ̀ọ̀kan wa. Má lo àwa náà lálò pátì, má sọ wá di wòlíì lásán, má sọ wá di wòlíì èké. Tún wa kìkó tún wa mọ́ mísíwẹ́ ẹlẹ́dàá. Àdúpẹ́ torí pé ẹ ti gbọ́. Adá gbogbo ògo, gbogbo ọlá, gbogbo yìí padà sí ọ̀dọ̀ yín, nítorí pé ẹ̀yin lẹ́ni ọpẹ́, ẹ̀yin lẹ́ni ìyìn, ẹ̀yin lẹ́sìn ní agbára. Jehovah, gba ọpẹ́ wa, dáríjì wọ Ọlọ́run, fàánú gbọ́ tiwa. Jésù náà Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ bá dágbére fára ilé.
Orúkọ mi ni Senior Prophetess Deborah Ọláníyàn láti ìlú Ìkòròdú. Lórúkọ Jésù, àdúrà gbogbo wa máa gba. Ayọ̀ ní o, ayọ̀.